Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Nítorí pé gbogbo ayé ń fèsì yín pé ọ̀wọ́n Dorcas pé wọn ò ní jáwọ́, ló jẹ́ kó wọ́n yí ọ̀rọ̀ yẹn sórí ọkọ yín pé ẹ̀yin ní sẹ̀lí.
Mo ń sọ fún bíbá yìí pé màmá sọ lórí ètò, màmá ò pè mí kọ́nà o, orí social media náà lọ ti ń sọ o, tí gbogbo wa jọ ń gbọ́ o. Màmá nìkan tó wọn ṣe pé Lateef ní gigolo ni pé ìgbà tó wọn rí pé wọ́n ti ń dá Abú ẹ lọ́tún lọ́sì, jẹ́ kó wọ́n pe ọkọ ẹ ní gigolo so that àwọn Dorcas àti bloggers wọ́n lè fi ẹ́ sílẹ̀. Ó ń ṣe pé wọ́n hate ẹ. Màmá sọ lórí ètò lọ́jọ́ yẹn.
Celebrity ọkọ yín ò ṣe celebrity, wọn ò bá bú ọkọ yín.
Ara ṣe rí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ fún wọn tí o bá ń follow ọ̀rọ̀ ọmọ yìí, ọ̀rọ̀ ọmọ tó jákọ̀gbà yìí, ìyẹn Lizzy Anjorin. Wàá rí pé nígbà tá a máa deal pẹ̀lú situation ọ̀rọ̀ ọkọ ẹ̀ yẹn, a ní ṣé rí àwọn obìnrin méjèèjì yìí, gbàgbọ́ mo ní ṣe rí àwọn obìnrin méjèèjì yìí, wọ́n tó bá rántí, tó bá ní memory dáadáa, mo ní victim ni wọ́n. Mo ní ọkọ ẹ̀ yìí, òun gangan ló take advantage àwọn méjèèjì. And meanwhile, mo sọ fún pé ìwọ táwọn èèyàn bá máa kọ́ lè fi ẹ́ lẹ̀. Mo ní nǹkan tá a máa ṣe ni pé a gbọ́dọ̀ bú Fọlá, a dẹ̀ gbọ́dọ̀ a ní búwọ̀ bí n ṣe máa deal pẹ̀lú, ṣùgbọ́n ọkùnrin tó wà involve yìí, a gbọ́dọ̀ deal pẹ̀lú ẹ̀, á deal pẹ̀lú ẹ̀, so wọ́n á dẹ̀ fi wọ́lẹ̀. Ó ní rárá o. Because tó o bá máa deal pẹ̀lú situation yẹn, o ò lè fọwọ́ ra Làtí lórí. Làtí tó ní tọ́jú òbò ẹ, tó kọ ẹ bá dé wàá do. Làtí tó ní tó ń jẹ́ kó o mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ o, òun á ṣe business ni. Ó ń jẹ́ kó o mọ̀ pé mo ò nífẹ̀ẹ́ o. Sórí ẹni tí mo sì nífẹ̀ẹ́ lẹ́yìn tí ó ní o ṣe wedding, o ṣe wedding fún Láti, lẹ́yìn tó já ọkọ gbà, àwa rí ọkọ, ó wá lọ sínú toilet, ó wá lọ ń pe ẹni tó jẹ́ ọkọ gbà lọ́wọ́ ẹ̀ pé tọ́jú òbó ẹ o, tó kọ ẹ bá dé wàá do o. Ó ṣáà mọ̀ pé ṣáà máa jẹ múlẹ̀, má sọ fẹ́ anybody o. À ń gbọ́.
Kọ́ tí màmá fi sọ̀rọ̀ yẹn because èmi bú màmá lórí show tèmi gan lánàá, mo bú màmá.
Màá gbọ́, ṣé màmá ò ṣépè fọ́tà ẹ̀mí àtàlájì lánàá?
Lánàá.
Lọ tún ṣòro yẹn wò. Èmi màmá sọ wípé ó ti kó àwọn àṣírí tèmi fún òun rẹpẹtẹ.
Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o. Ẹni tó bá sọ yẹn kó yọ jáde o. Irọ́ o. Mi ì pa mo tún ṣe pé ṣebí ṣojú màmá mo yí.
Ṣóò méjì ni màmá ṣe sọ pé.
Ó sọ ń bíbá ó ní màmá ní mo kó àṣírí òun, kò dẹ̀ sí bloggers voice tí mo ẹ̀ṣẹ̀ ń play yìí, this is the first time ládùúgbò gbogbo ìwà tí Lizzy ń wú fún mi tí máa play ẹ̀, máa gbọ́ o.
Màmá dá wa ṣe ṣó fún wa.
The last show lèmi ń sọ o, mi ò mọ show tó kọ́kọ́ ṣe o. Nígbà tẹ́mi parí show, ṣe ń gbọ́ mà? Nígbà tẹ́mi parí show.
Màmá dá ṣe tó sórí nǹkan tèmi kọ́ mọ̀ àlùjọ gẹ́gẹ́ bí ọpọlọ ọmọdé tèmi. Èmi ló rí bì fún mi kí n sọ ẹ́ lèèyàn burúkú lójú àwọn èèyàn bọ̀ náà ò ní kí n ṣe bẹ́ẹ̀.
Ẹgbọ́n nǹkan tí ó sọ fún àlùjọ thinking náà nìyẹn fún everybody pé ó easy fóun láti sọ èèyàn di èèyàn burúkú lójú àwọn èèyàn. Ẹ rí i pé nígbà tí ọ̀rọ̀ wọn àti mọ́mọ́ Anamáyọ̀wá máa bẹ̀rẹ̀, Ó fẹ́ sọ mọ̀mí Anamáyọ̀wá di èèyàn burúkú gbà. Gbogbo owó ló fi máa ń ṣògùn. Àwọn béèrè pé ok, ìwọ tó o sọ pé èèyàn jáde, ó ń fi gbogbo owó ṣògùn, ṣé wọ́n ń ṣògùn? À béèrè pé ṣé òun ń ṣògùn? Gbogbo àwọn babalábúlé tó lọ yẹn, òun ò ṣe. The same thing tó ń sọ fún àlùjọ ń bẹ̀ yẹn pé ó easy fóun láti sọ àlùjọ, òun ló easy fóun láti sọ àlùjọ di èèyàn burúkú lójú àwọn èèyàn. Kò imagine ẹni tó lè sọrú yẹn. À ń gbọ́.
Ó mọ̀ mí, ó bá mi jẹ, ó bá mi mu, orí mi tán.
Alájà, mo súnmọ́ yín. Gbogbo wọn tó ń tẹ̀ ń sọ ìwọ̀n ọmọ yín délé.
Máa gbọ́. Máa gbọ́ gbọ́. Pàtó ẹ̀ ṣó tèmi ṣe lọ́sàn-án àná ló jẹ́ kí Esabod kó wá embrace ẹ̀ ní alẹ́.
Ẹ máa gbọ́ point yẹn o, níbi tí Lizzy ti máa ń parọ́ mọ́yàn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí.
Kí ni àlùjọ ń sọ? Àlùjọ ní òpùrọ́. Mọ̀mí Anamáyọ̀wá ní òpùrọ́ ní ẹ́. Èmi ní ìwọ gangan nírọ́. Sórí pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ń sìn kó yàtọ̀. Àlùjọ ní òǹpùrọ́. Mọ̀mí Anamáyọ̀wá ní òpùrọ́ ni ẹ́. Èmi nínú ìwọ gangan nírọ́. Torí gbogbo Nàìjíríà gan ti mọ̀ pé onírọ́ ni lady. Gbogbo Nàìjíríà, torí wọ́n rí pé tó o bá ti sọ eléyìí ń bì, ọ̀tọ̀ ni tó o máa sọ ń bì, èyí tó o sọ ń bì, ó ń contradict ara wọn. À ń gbọ́.
Ẹ gbọ́ nǹkan tí Lizzy fẹ́ sọ ń bíbà, ẹ máa gbọ́ nǹkan kan tó sọ ní àárín ibẹ̀ yẹn.
Because ó fẹ́ darí ẹ lórí, ó fẹ́ darí mi lórí. Wọ́n wá call attention àwọn èèyàn pé má gbàgbé o, pé ọ̀dọ̀ Esabod ni àlejò tí ń ṣeré tẹ́lẹ̀ o.
Ó lóun wá call attention àwọn èèyàn, ń parọ́ pé ọ̀dọ̀ ìyá Esabod ni mo ti ń ṣeré tẹ́lẹ̀. Ìyẹn nígbà tó sọ pé àwọn ìyá Esabod ló rán èmi sóhun. Ẹ ti rí pé rán ló ń pa ìbẹ̀rẹ̀ o.
Onírọ́ ni bí ìyá ẹ̀ náà ṣe parọ́. Ìyá ẹ̀ parọ́ tó fi wọ 69.5 ni. Irọ́ yìí náà ni. Irọ́, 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 wọ́n ti fi irọ́ ṣépè fún Lizzy Anjorin. Tí ìyá ẹ̀ fi pé 69.5 kó tó kún 70, ó parọ́ débẹ̀ ni. À ń gbọ́.
Báyìí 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 báyìí, wàá rí pé mo clear.
Bẹ́ẹ̀.
Mo dẹ̀ sọ fún wọn, mo ní mo kí ẹ, mo nìyẹn. Ó ṣe àbúrò mi, ò ṣe ọmọ ìyá mi. Ní àwùjọ ló máa ti mọ nǹkan tí ojú ẹ rí.
Ẹ gbọ́ ibẹ̀ yẹn o. Ó lóun kí mi, òun yìn mí, mi ń ṣe ọmọ ìyá òun, mi ń ṣe ọmọ bàbá òun. Àlùjọ ló máa mọ̀ nǹkan tójú òun rí dájúdájú. Ó mọ̀ wípé ìgbà tí mò ń bá ẹ jàjà yẹn, ojú mi ń rìn kan burúkú. Ó mọ̀ pé iṣẹ́ tó ń rán mi, iṣẹ́ èdè tòrutòru ni. Ó mọ̀ pé iṣẹ́ tó ń rán mi, iṣẹ́ ìkà ni. Ó dẹ̀ ń continue láti máa rán mi.
Ọmọ ìyá ìkà ni.
You understand, àlùjọ? Torí pé o fẹ́ win heart anybody. Ṣé o ń gbọ́ mi? It's quite unfortunate kó jẹ́ pé gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀. Because mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ sọ̀rọ̀. In fact, ọ̀rẹ́ ló jẹ́ kí n mọ̀ pé bá a gúnyán náà dó, bá a ṣe bẹ̀rẹ̀ ní ìpèpè ní máa. Ṣé
Ẹ gbọ́, ó ti bá mi sọ̀rọ̀ torí mo ti ń sọ fún lábẹ́lẹ̀ pé kíní yìí ti sú mi, mi ò ṣe mọ́. Tí bá ti ní mi ò ṣe mọ́.
Ẹ dúró. Kéèyàn ní kéèyàn máa sọ fẹ́yàn pé ó ti sú mi, mo ò ṣe mọ́. Kódà mọ́mí Anámáyà náà ní à lábáyà tiẹ̀ dúró náà, ìjà tá à ń jà yìí, ìjọ́ wo ló máa parí? Ẹ̀yin tẹ́ ẹ gbìyànjú tẹ́ ẹ sọ fún pé ó ti sú yín, àwọn tá a sọ fún tá a kọ̀ wó pé wo ọ̀rọ̀ ọmọ yìí bóyá máa jà kú nìyẹn, tá a lè rọra sún sẹ́yìn fún. Mọ́mí Anámáyà tún bẹ̀rẹ̀ pé ìjà yìí, ìgbà wo ló máa parí? Ságà lèmi máa ń jà, ságà kedere kò ń lọ báyìí. Ó ní àwọn ní kò lè parí o, kò yìí má jẹ.
Àwa dúró fún pé kó tiẹ̀ lè mẹ́nu kúrò lẹ́nu lọ́rọ̀ ẹ̀, pé kó tiẹ̀ wálẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n rò pé kó mẹ́nu kúrò lára ẹ̀, àbí ìwọ tó o bá ní òun ṣàdúrà fún Lizzy pé Ọlọ́run jẹ́ kó nísinmi, ẹ̀wọ̀n ọ̀tá ẹ̀tọ́ jẹ́ kó nísinmi, kó o lọ mọ̀ pé òun nìkan, òun gan ni ọ̀tá rẹ̀, mò ń ní òun lọ̀tá rẹ̀. Ìwọ kan wà níbì kan wà ní Ọlọ́run jẹ́ kó nísinmi, àwọn ọ̀tá ẹ̀wọ̀n jẹ́ kó nísinmi, àníyàn ọ̀tá rẹ̀ ẹni ó nọ̀tá èèyàn tó ní tí Bísí bẹ̀rẹ̀ ìgbà wo ló máa tán? Àwọn ní kò lè tán, a máa máa jà á lọ ni o. Àlùjọ náà ní ó ní ó ti sóhun. Pàgbọ́lọ̀.
Báyìí ó tún máa bá mi sọ̀rọ̀, ó tún máa mú sí mi lórí, ó tún máa sunkún lé mi lórí ẹ kí n jọ, òun ò níyà mọ́, òun ò ní bàbá mọ́.
Òun ò níyà mọ́. Ṣé mọ̀ pé lára nǹkan tó máa ń gbé wa mọ́ra nìyẹn? Wàá wò ó pé àlùjọ ìwọ tó o bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mi mo pààyè ẹ̀ ni àbí mi mo pa bàbá ẹ̀ ni? Kéèyàn wá máa manipulate èèyàn with mo ò níyà mọ́, mo ò ní bàbá mọ́, ìwọ nìkan ló máa kọ́ má níyà mọ́ láyé ni. Àwọn èèyàn pọ̀ fa wọn ò níyà tí wọn ò ní bàbá. Kéèyàn wá máa lo ìyẹn àṣẹ pé ìdí tá gbọ́dọ̀ fi máa jà á lọ nìyẹn o, torí ò níyà mọ́, ò ní bàbá mọ́. À ń gbọ́.
Kó gbé àwọn èèyàn jókòó báyìí, kó sọ̀rọ̀ fún wọn látẹ̀mí dọ̀là. Tó bá máa gbọ́ wọn gbọ́, tó bá ní gbọ́ wọn ní gbọ́. Ọ̀rọ̀ ẹ ló jẹ́ mọ̀. Èmi sọ fún ẹ pé àlùjọ wà kẹ́fù o. Nǹkan tó ṣẹlẹ̀ o sí Àyà Gàmbàrí o.
Mo máa fi sẹ́yìn díẹ̀.
Kò ń ṣe pé wọ́n èètì ẹ, màmá sọ lórí ètò lọ́jọ́ yẹn.
Celebrity ọkọ yín ò ṣe celebrity, wọn bá bú ọkọ yín kọ tí màmá fi sọ̀rọ̀ yẹn, because èmi bú màmá lórí show tèmi gan lánàá, mo bú màmá.
Màá gbọ́. Ṣé màmá ò ṣépè fọ́tà ẹ̀mí àtàlájì lánàá?
Lánàá.
Lọ tún ṣòro yẹn wò. Èmi màmá sọ wípé ó ti kó àwọn àṣírí tèmi fún òun rẹpẹtẹ.
Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o. Ẹni tó bá sọ yẹn kó yọ jáde o. Irọ́ o. Mo tún ṣépè, ṣebí ṣojú màmá mo yí.
Ṣó méjì ni màmá ṣe sọ pé.
Ó sọ ń bíbá ẹ̀, ó ní màmá ní mo kó àṣírí òun. Kò dẹ̀ sí bloggers voice tí mo ẹ̀ṣẹ̀ ń play yìí, this is the first time ládùúgbò gbogbo ìwà tí Lizzy ń wù fún mi tí máa play ẹ̀, máa gbọ́ o.
Màmá dá wa ṣe ṣó fún wa.
The last show lèmi ń sọ o, mi ò mọ show tó kọ́kọ́ ṣe o. Nígbà tẹ́mi parí show, ṣe ń gbọ́ mà? Nígbà tẹ́mi parí show.
Màmá dá ṣe tó sórí nǹkan tèmi kọ́ mọ̀ àlùjọ gẹ́gẹ́ bí ọpọlọ ọmọdé tèmi. Èmi ló rí fún mi kí n sọ ẹ́ dèèyàn burúkú lójú àwọn èèyàn. Bọ̀ náà ò ní kí n ṣe bẹ́ẹ̀. Ó mọ̀ mí, ó bá mi jẹ, ó bá mi mu, orí mi tán.
Alájà, mo súnmọ́ yín. Gbogbo wọn tó ń tẹ̀ ń sọ ìwọ̀n ọmọ yín délé.
Máa gbọ́ gbọ́. Pàtó ẹ̀ ṣó tèmi ṣe lọ́sàn-án àná ló jẹ́ kí Esabod ó wá embrace ẹ̀ ní alẹ́.
Ẹ máa gbọ́ point yẹn o, níbi tí Lizzy ti máa ń parọ́ mọ́yàn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ gbọ́ nǹkan tí Lizzy fẹ́ sọ ń bíbà, ẹ máa gbọ́ nǹkan kan tó sọ ní àárín ibẹ̀ yẹn.
Because ó fẹ́ darí ẹ lórí, ó fẹ́ darí mi lórí.
Parọ́ nìyẹn. Because ó fẹ́ downgrade àlùjọ ló fi ní ṣóò tóun ṣe, toró fẹ́ downgrade àlùjọ ni o. Ó mọ game tí ó ń gbá ọmọ wèrè yìí o, ìwọ tó o bá mọ̀ ọ́. Agbọ́lọ̀.
Ọ̀nà àtẹ̀ńṣe àwọn èèyàn, ẹ má gbàgbé o pé ọ̀dọ̀ Esabod ni àlejò tí ń ṣeré tẹ́lẹ̀ o.
Ó lóun wá call attention àwọn èèyàn, ń parọ́ pé ọ̀dọ̀ ìyá Esabod ni mo ti ń ṣeré tẹ́lẹ̀. Ìyẹn nígbà tó sọ pé àwọn ìyá Esabod ló rán èmi sóhun. Ẹ ti rí pé rọ́ ló ń pa ìbẹ̀rẹ̀ o.
Báyìí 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 báyìí, wàá rí pé mo clear.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ sọ fún wọn, mo ní mo kí ẹ, mo nìyẹn o ṣàbúrò mi ò ṣe ọmọ ìyá mi ní àwùjọ ló máa ti mọ nǹkan tí ojú ẹ rí.
Ẹ gbọ́ ibẹ̀ yẹn o. Ó lóun kí mi, òun yìn mí, bí ń ṣe ọmọ ìyá òun.
Mi ń ṣọmọ bàbá òun. Àlùjọ ló máa mọ̀ nǹkan tójú òun rí dájúdájú. Ó mọ̀ wípé ìgbà tí mò ń bá ẹ jàjà yẹn, ojú mi ń rìn kan burúkú. Ó mọ̀ pé iṣẹ́ tó ń rán mi, iṣẹ́ èdè tòrutòru ni. Ó mọ̀ pé iṣẹ́ tó ń rán mi, iṣẹ́ ìkà ni. Ó dẹ̀ ń continue láti máa rán mi.
Ìkànnì.
Do you understand? Àlùjọ. Torí pé o fẹ́ win heart anybody. Ṣé o ń gbọ́ mi?
Ìkànnì ọmọ ìyá wèrè.
It's quite unfortunate kó jẹ́ pé gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀. Because mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ sọ̀rọ̀. In fact, ọ̀rọ̀ ẹ ló jẹ́ kí n mọ̀ pé gbàgbìyànjú odó bá a ṣe bẹ̀rẹ̀ ní ìpínpẹ́ ní máa. Ṣé
Ẹ gbọ́, ó ti bá mi sọ̀rọ̀ torí mo ti ń sọ fún lábẹ́lẹ̀ pé kíní yìí ti sú mi, mi ò ṣe mọ́. Tí bá ti ní mi ò ṣe mọ́ báyìí, ó tún máa bá mi sọ̀rọ̀, ó tún máa mú sí mi lórí, ó tún máa sunkún lé mi lórí. Ẹ kí n jọ, òun ò níyà mọ́, òun ò ní bàbá mọ́.
Kó gbé àwọn èèyàn jókòó báyìí, kó sọ̀rọ̀ fún wọn látẹ̀mí dọ̀là. Tó bá máa gbọ́ wọn gbọ́, tó bá ní gbọ́ wọn ní gbọ́. Ọ̀rọ̀ ẹ ló jẹ́ mọ̀. Èmi sọ fún ẹ pé àlùjọ, wà careful o. Nǹkan tó ṣẹlẹ̀ o sí Yàyà Gàmbàrí o.
Ẹ̀rì.
Ṣe ti gbọ́ ibẹ̀ yẹn tó máa gbé òun ò mọ?
Ó wá fi ti Yàyà Gàmbàrí wọlé. Ó ní kó wo nǹkan tó ṣẹlẹ̀ sí Yàyà Gàmbàrí, ó fi yẹn wọlé. À ń gbọ́.
Saheed Shittu rí nígbà tí mo kọ́kọ́ ti quit lábẹ́lẹ̀, nígbà tí mo ẹ̀ṣẹ̀ wá bẹ màmá ní gbogbo yín mọ̀, mo ti kọ́kọ́ sọ pé mi ò ṣe mọ́ more than a month. Ó wá ń bá mi sọ̀rọ̀ pé à kí má fi òun lẹ̀ ẹ Yàyà Gàmbàrí, ó fi Saheed Shittu lẹ̀ ẹ kí n wáyé Yàyà Gàmbàrí ẹ ṣó ẹ kó ṣe bẹ́ẹ̀ fún Saheed Shittu ẹ kò ẹ kẹ́mi ṣe bẹ́ẹ̀ ẹ gbà wo. Àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún mi nìyẹn.
Tí ọ̀gá ẹ bá worst àbí tí ọ̀gá ẹ bá dà, tó bá ti jẹ́ ẹni tó súnmọ́ ni, ah, ah. Ṣé gbogbo nǹkan àwọn
Alájà, ẹni tó bá sọ pé mo sọ̀rọ̀ yín bí kankan, ẹnikẹ́ni yẹn gbé voice wá fún yín.
Máa gbọ́. No, no, kì í ṣe about to sọ̀rọ̀ mi. It's not about to sọ̀rọ̀ mi. O understand? Ibi tẹ́mi lọ ni pé gbogbo àwọn tó súnmọ́ mi, including ìwọ, ṣé gbogbo nǹkan tó ń ṣe fún mi ló dùn mọ́ mi nìyí? Àti gbogbo nǹkan tí àwọn èèyàn tí mo close mọ́, gbogbo nǹkan tó ń ṣe fún mi dùn mọ́ mi ní. But no, nítorí pé kójú má bàa ti èmi gangan gan fúnra mi, kí ló mọ̀ tí màá máa ṣe? Màá máa rẹ́rìn ni. Tí má bọ́ síta lánàá tí mo ní àlùjọ ẹ olórí burúkú ni, ọ̀dàlẹ̀ ni, ó gbélé mi, ah, 1 million ni mo gbé fún, kí n jáde lánàá kí ní 10 million ni mo gbé fún ẹ. You don't understand?
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ṣé ti rí irọ́ tí wọ́n máa ń pa máwọn èèyàn? Ṣé ti rí irọ́ tó pa mọ́ èmi ni pé ah, wọ́n ti kó wọn péjì mi, ah, 2 million, millions, millions. Ṣé rí pé kó yàtọ̀ sí èyí tí ó ń bá àlùjọ sọ ń bì pé tóun bá jáde, tóun bá ní àlùjọ, ah, ó gbé mílíọ̀nù mi, ó ṣe báyìí. Ṣé mo pé the same thing náà ló ń sọ pé ó easy fóun láti bá àlùjọ lórúkọ jẹ́? Ṣé ti rí ibi tí irú ẹ̀yẹn ti ń jáde? Bísí, mo sanwó school ọmọ ẹ̀. Àwọn béèrè pé ọmọ ìlú òyìnbó, báwo ni wọ́n ṣe ń sanwó owó school ọmọ kò tẹ́ ń ṣọmọ ìlú òyìnbó?